أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستهديه، نعوذ به من شرور أنفسنا من سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى. ونصلي ونسلم على حبيبنا ورسولنا مولانا محمد بن عبد الله وعلى آله وصحابته ومن والاه. Kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn gbogbo jákèjádò gbogbo àgbáńlá ayé pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Mi tiẹ̀ mọ bí mo ṣe fẹ́ gbé ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n tọ́ ṣáà di dandan kéèyàn ṣàdúrà. Tí nǹkan kan bá tiẹ̀ yíyàn láti sọ mọ́, èèyàn ṣáà máa dúà ṣe lórí ọmọ ìyá wa, àbúrò wa, àfáà wa Lukman Muhammad Saleh. Allahu Akbar. Abu Sufyan lọ́hùn. Allahu Akbar. Inna lillahi wa inna ilayhi raji'un. Ah ah. Ọlọ́run sábà wa kẹ́. Nínú nǹkan tí mo kàn mọ̀ ni pé tó dára jù òun ni pé Ọlọ́run lọ́ba tí ó lè forí jẹ̀dá, sì lè forí jìyàn tì. Gbogbo wa la sì rí àáfàá yìí nígbà tó wà lójú ayé rẹ̀ ní gbogbo ìjẹta àná àti látijọ́ yìí pé èèyàn dáadáa ní tọ́lọ́run ló ń ṣe. Ní gbogbo ìgbà tọ́lọ́run ló ń ṣe. Ẹlẹ́bùn ni, wàláhì ẹlẹ́bùn ni, wọ́n bùn lẹ́bùn púpọ̀. Wọ́n bùn lẹ́bùn púpọ̀. Ah, wọ́n bùn lẹ́bùn púpọ̀. Ah, wọ́n bùn lẹ́bùn púpọ̀. Ọlọ́run bùn lẹ́bùn púpọ̀. Ah, Ọlọ́run bùn lẹ́bùn púpọ̀. Ẹ̀bùn yẹn pọ̀. Ẹ̀bùn yẹn pọ̀. Ẹ̀bùn yẹn pọ̀ gan. Ṣùgbọ́n walanabluwannakum bishay'in minal khawfi wal ju'i wa naqsin minal amwali wal anfusi was samarati wa bashiri sabirin alladhina idha asabahum musibatun qalu inna lillahi wa inna ilayhi raji'un. Ó tiẹ̀ fẹ́ gọ́yàn sí, ó tiẹ̀ fẹ́ gọ́yàn, èèyàn tiẹ̀ mọ̀ kí lèèyàn fẹ́ sọ lẹ́yìn àdúrà. Lẹ́yìn àdúrà. Gbogbo ẹni tọ́lọ́run bá ṣe lóyìn èèyàn rẹ̀ tó sì ṣe ní tó ṣe tọ́lọ́run bùn lọ́mọ rẹ̀, irú ikú àfáà Lukman yìí yóò kó rẹ̀wẹ̀sì bá, yóò sì bànújẹ́. Ìbànújẹ́ tó lágbára. Àjọ lágbà tí ó ti kú lánàá, inú ìbànújẹ́ tó pọ̀ la wà. Wàláhì tàláhì. A sì jí kùtùkùtù láàárọ̀ yìí, ilé wọn la jí sí lọ́dọ̀ bàbá wa Mudir Lábàtà, Sheikh Saleh. A wà ń bẹ̀, àjọ ṣàdúrà fún náà ni. Mo sọ níbẹ̀ lọ́dọ̀ bàbá rẹ̀ ńbẹ̀ pẹ̀lú bí ó ṣe jẹ́ pé tí máa ń sọ mọ́kífù tiẹ̀ pẹ̀lú ọ̀nà tó gbà máa ń sọ. Síbẹ̀síbẹ̀ náà èèyàn ń rí i pé ẹlẹ́bùn ni, Ọlọ́run bùn ní mímọ̀, Ọlọ́run bùn ní mímọ̀.
Ẹnìkan wà ní nírú ẹ̀ lọ́mọ kó wá kú, kó ń tọ́ wá máa rí bíi pé à ó normal. Ah, lóòótọ́ gbogbo alákú o, ṣùgbọ́n ó lágbára, ó lágbára, ó lágbára, ah, ó lágbára, ó lágbára. Ọlọ́run bọ́lá gbogbo àdúrà tí gbogbo àwọn èèyàn ti ṣe àti tá a ṣe ńgbà tá a wà lé wọn láàárọ̀ yìí. Dákun, àkọ́sùn rẹ̀ ní sàárè lónìí. Òní ìlà àkọ́kọ́ tí ó sùn sàárè báyìí. Ah, Ọlọ́run, àfọlá ànábì bẹ̀wọ̀ Ọlọ́run, dákun mọ́sá yááfì rẹ̀. Lọ́dà dákun mọ́sá yááfì rẹ̀. Lọ́dà dákun mọ́sá yááfì rẹ̀. Lọ́dà dákun mọ́sá yááfì rẹ̀. Ọlọ́run dákun mọ́sá yááfì rẹ̀. Wọlá pé ah, ìwọ Ọlọ́run, kò sí ní tágbára rẹ ò ká. Tó bá fẹ́ kẹ́ gbogbo ayé nílọ́po báyé ṣe wà yìí lọ́nà mílíọ̀nù, ìkẹ́ tó ká gbogbo wa, tó ṣò wá, ń bẹ ńlẹ̀ lọ́dọ̀ rẹ Ọlọ́run. Wọ́n sábà wá dáríjì Lukman, kó o tún bá wa kẹ́ ẹ. Ọlá pé bàbá tó bí wọn bẹ láyé, ìyá tó bí wọn bẹ láyé. Ah, ó lágbára lónìí níbẹ̀. Lọ́dà dákun ṣàdáríjì. Lọ́dà dákun ṣàdáríjì. Lọ́dà dákun ṣàdáríjì. Ó lágbára, ó ní agbára. Ní tí ẹ mọ̀ tí mo lè sọ. Ṣùgbọ́n gbogbo tí èèyàn bá sáà mọ̀ tí ó sọ, yóò sá lè ṣàdúrà. Yóò sá lẹ́nu àdúrà. Ọlọ́run dákun mọ́ sábà dáríjì. Mọ́ sábà dáríjì. Ọlọ́run bá wa yááfì rẹ̀. Ọlọ́run bá wa yááfì rẹ̀. Wọ́n bẹ̀ yín, gbogbo ẹ̀yin tí ẹ máa ń sọ ìsọkúsọ, tí ẹ máa ń kọ ìkọkúkọ lórí ikú ẹnìkan. Ẹ má ṣe bẹ́ẹ̀ o. Mo ń rí comment kan táwọn èèyàn kan kọ. Ẹ má ṣe bẹ́ẹ̀ o. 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 Àbẹ̀yín ni, àbẹ̀yín ni, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Àbẹ̀yín ni o. Tó pé ọmọ yìí kò sẹ́ni kankan nínú wa àbí nínú yín tó bá ní personal issue. Kò sí ẹnì kankan nínú yín àbí nínú wa tí ọmọ Lukman yìí bá ní personal issue. Kò sí o. Kò sí ẹni tó bá ní personal issue o. Tí ó jẹ́ pé tí wà tí ẹjọ́ dàpọ̀ ló fa issue tó fi lè máa sọ nǹkan kan tí ò dá nípa rẹ̀. Rárá o. Kò sẹ́ni tó jọ ní personal issue pẹ̀lú ara wọn nínú wa o, àtẹ̀yìn náà o. Ẹ rántí o. Ẹ jọ jà sí nǹkan kan tó jẹ́ personal. Ọ̀rọ̀ mímọ̀, ọ̀rọ̀ mọ́kífù, ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ masáìl, òun náà ni o. Ẹ rántí o. Kò sí ẹni tí ẹ jọ ní personal issue tó nínú ẹ̀yin àti ẹ̀, àbáwá àti ẹ̀ o. Kò sí o. Kò sí o. Ọmọ yìí láti kékeré ni mo ti rí last. Nígbà tó wà ní kékeré mo ti rí last. Tó wà ní kékeré tí gbogbo àwọn àfá amúgírí tó lọ múlé fún lọ́wọ́ ní Ẹ̀pẹ́ tí gbogbo wa tá a jọ wà nígbà náà nílọrin bí. Kékeré ni mo ti rí last. Kékeré ni mo ti rí last. Ìgbà tó dàgbà yìí tó fi di oníkéwú yìí, mi ò fojú mi kàn tó fi wá kú yìí. A sọ̀rọ̀ bí ẹ̀ẹ̀mejì rí. Òun náà ti sọ̀rọ̀ yẹn rí lórí live rẹ̀ kan gbà tí ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ tó sọ̀rọ̀ ńgbà yẹn. A sọ̀rọ̀ bí ẹ̀ẹ̀mejì nítorí pé Ọlọ́run bùn ní mímọ̀. Ọlọ́run bùn ní mímọ̀ o. Ẹ̀bùn Ọlọ́run, ọrẹ Ọlọ́run, ọrẹ Ọlọ́run ni, ọrẹ ìta Ọlọ́run ni kó bùn yàn ní mímọ̀. Àbí nǹkan kan tó bá fún yàn, gbogbo ẹni tí ò bá fún, Wọn ò ní mọ bí wọ́n ó ṣe ní, torí Ọlọ́run ni ò fún wọn. Ẹ jọ̀ọ́, àwa ti ṣàdúà, a ṣe ń bí lálẹ́ àná, a tún ṣe àdúrà nílé wọn gangan ní family house wọn lábàtà lónìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tó tọ́ Ọlọ́run, ẹ jẹ́ kán rí àpẹẹrẹ mùsùlùmí lára wa. Táwa àti mùsùlùmí ẹgbẹ́ wa bá jọ ní issue kan tó jọ mọ́ personal issue àbí ọ̀rọ̀ issue nípa ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ má jẹ́ á máa wò bí ọ̀tá wa tó jẹ́ pé tó bá kú tínú ó máa dùn. Ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, a ní personal issue, a ní personal issue pẹ̀lú ara wa o. Ẹ máa rántí o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa rántí o. Ẹ dẹ̀ máa ṣe insof. Gbogbo nǹkan tó bá ti dẹ̀yìn àti èèyàn pọ̀, ẹ máa ṣe insof o. Ẹ jọ̀ọ́, a ní personal issue o. Tọ̀. A ní personal issue tó tọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí kò sẹ́ni tí ò ní lọ, dọ̀tí kálukú ń bọ̀ wá lọ́gọ́rùn rẹ̀ o. Tọ̀, ẹ jẹ́ ká rántí o. Tẹni tó dé láàrí àmọ́ tẹni tí ń bọ̀ o. Kẹ́nìkan má fẹ́ nìkan ṣe yẹ̀yẹ́. Kẹ́nìkan sì má máa sọ̀rọ̀ nípa ẹnìkan láì dáa. Tẹ́yin bá ti kú báyìí, ní tó bá dáa nínú nǹkan tẹ́ ẹ mọ̀ tó ṣe ni ẹ máa sọ. A ní personal issue o. Àgbékalẹ̀ kálukú níbi ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ọ̀rọ̀ ẹlòmíì ó harsh ni o. Òun gangan fúnra rẹ̀ kò harsh o. Ẹ sì lè ní kéèyàn má display ẹ̀kọ́ tó wà lára rẹ̀. Tí ẹ bá sì fẹ́ display ẹ̀kọ́ tó wà lára rẹ̀, bí ó bá ṣe rí níwà ni ó fi present ẹ̀. Ẹ jọ̀ọ́ tó tọ́ Ọlọ́run. Torí pé mùsùlùmí ẹgbẹ́ wa ni ẹni tó lọ, ọmọ ìyá wa ni, àáfàá ẹgbẹ́ wa ni, onímọ̀ ẹgbẹ́ wa ni. Ẹ jọ̀ọ́ tó tọ́ Ọlọ́run. Àfọ̀ Ọlọ́run bẹ kálukú. Ẹ má kọ nǹkan kan tí ò dá nípa àáfàá yìí. Kò ṣe nǹkan kan tí ò dá. Kò ṣe nǹkan kan tí ò dá. Kò sínú ẹgbẹ́kẹ́gbẹ́ kankan. Normal thing. Kéèyàn kéwú kó dẹ̀ fẹ́ ṣẹ̀sìn. Ó fẹ́ ṣàlàyé, ó fẹ́ gbìyànjú àti ṣàlàyé ẹ̀sìn bó ṣe yé sí àti ọ̀nà tó ń gbà ń ṣe é. Òun ni o. Ẹ jọ̀ọ́ tó tọ́ Ọlọ́run àtànẹ́bí Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ jọ̀ọ́ o. Ẹ jọ̀ọ́ o. Bí èèyàn bá ṣe lè gbé nǹkan kalẹ̀ ni ó ṣe sọ. Ẹ jọ̀ọ́ tó tọ́ Ọlọ́run. Ẹ jọ̀ọ́ tó tọ́ Ọlọ́run. Tí èèyàn bá wò pé bó ti kú, àfáà kan ní ó ní, tamanna rijalu an amuta wa in amut fatilka sabilu lastu fi abi hawhadi. Àwọn èèyàn ń fẹ́ kí òun kú. Ó ní wa in amuti, tóun bá tiẹ̀ wá kú náà, fatilka sabilu, ojú ọ̀nà tí ẹ ń sọ pé òun lọ tẹ́ ń fi òun ṣe yẹ̀yẹ́ òun, lastu fi abi hawhadi. Ó ní kì í ṣòun nìkan lòun ó gbàbẹ̀ o. Gbogbo ẹni tó bá mọ̀ pé ojú ọ̀nà yìí dandan ni kóun náà gbàbẹ̀, ó lè jóòrù gan-an ni wọ́n fi tiẹ̀ ló gbọ́nà ẹbẹ̀ yẹn ń tiẹ̀. Ó sì lè jọ́sàn-án, ó sì lè jáàárọ̀, ó lè jẹ́ látojú oorun ni wọ́n ti jí ọ pé yá máa gbọ̀nà yẹn lọ. Ó lè jẹ́ lójú fò, o ò ní sùn, ó máa gbọ̀nà yẹn lọ. Kò síbi téèyàn ò lè gbà lọ o. Ẹ jọ̀ọ́ tó tọ́ Ọlọ́run. A bẹ̀ yín ni, àfọlá ànábì bẹ̀ yín, ẹ dákun, ẹ dákun tó tọ́ Ọlọ́run. Ẹ mọ́ ṣà, ẹ wọlá ànábì Muhammad wájú Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ wò pé tọ̀, ẹ̀dá bí ẹgbẹ́ wa ni o. Tọ̀. Ìtẹ́ mọ́, látàárọ̀ ìtẹ́ mọ́ tí mo lè ṣe. Mi sì nírò láti sọ̀rọ̀ kankan gan. Orí kan sán mi ni. Wàláhì, orí kan sán mi ni láti àárọ̀. Àpá orí báyìí nǹkan sán mi ni. Ìtẹ́ lè dé orí kíní. Gbogbo fóònù mo dà sílẹ̀ ni. Ẹ jọ̀ọ́ tó tọ́ Ọlọ́run, ẹ jọ̀ọ́ tó tọ́ Ọlọ́run. Àfọlá Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Ẹ̀yin èèyàn, mo ń bọ̀ sí àwọn kan, àwọn kan fi kíní kan hàn mí lẹ́ẹ̀kan. Wọ́n á ní ká bá mi tẹ kíní, ká bá mi tẹ kíní wọn, kí n wọnú kíní wọn lọ. Wọ́n bá mi tẹ, mo á bá wọn sọ̀rọ̀ níbẹ̀ pé, ah, Kò yẹ kó rí báyìí. Mùsùlùmí ẹgbẹ́ yín ni, kí ló ṣe fún yín? Ṣe dá níjà lọ́tọ̀ láàrin yín àti ẹni? Gbogbo nǹkan tó sọ láyé tó fi kú yìí, ọ̀rọ̀ ẹ̀sìn ni, ọ̀rọ̀ ẹ̀sìn ni. Gbogbo nǹkan tó sọ láyé tó fi kú yìí, ọ̀rọ̀ ẹ̀sìn ni. Kò sí personal issue ń bẹ. Ẹ jọ̀ọ́, ẹ já control ara wa, torí gbogbo wa náà ní ju sáyé o. Gbogbo ayé náà la máa kẹ́rù ọkọ̀ ìjọ kan o. Gbogbo ohun tó sì gbogbo ikú yìí gan tó kú yìí, òun gan ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ ara rẹ̀ kalẹ̀. Gbogbo àwọn mọ̀kọ́tìwù tá à ń rí, àwọn fídíò tá à ń rí, ó ti sọ̀rọ̀ kalẹ̀ ńbẹ̀ tó pọ̀ gan. Ẹ dákun tó tọ́ lọ́hùn, abẹ̀yìn ni, abẹ̀yìn ni. Àníyé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, àtúnṣe náà ló fẹ́ ṣe, àtúnṣe ló fẹ́ ṣe pé à ní tí wọ́n ń ṣe yìí kò dáa, ní tí wọ́n ń ṣe yìí nígbà kan. Ọ̀nà tó ń sì gbà àtọ̀nà tó gbọ́ yé sí nìyẹn, ọ̀nà tó gbọ́ yé sí nìyẹn. Tó bá yé wọ yàtọ̀ sí bóun ṣe gbọ́ yé sí, ìwọ ló sọ fún pé èyí tí wọ́n náà ń ṣe yìí ó pé ọ, máa bá ti tiẹ̀ lọ, tó bá ti pé ọ. So ọ̀nà tóun fẹ́ gbà sọ ló fi sọ yẹn. Mo bẹ̀ yín tó tọ́ lọ́hùn àtànẹ́bọ̀n sálàm, ẹ jọ̀ọ́. Wàláì, n tó tì mí tí mo fi ní kán tẹ kínní yìí fún mi ni pé àwọn bíi mélòó kan tá a bá sọ̀rọ̀ lórí kíní Facebook wọn nísìnyí, táwọn á fi hàn mí pé á kí n wo táwọn mo ní ká bá ń gbé lọ bí kíní, ẹ bá mi gbé lọ bí ibi tí wọ́n ti máa ń bá wọn sọ̀rọ̀ gangan gan níbi inbox wọn. Adẹ mo ní kán tẹ̀, mo á kọ́ ọkọ̀ mi síbẹ̀, èmi ni mò ń sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ lọ delete kíní yìí. Kò yẹ kẹ́ ẹ ṣe báyìí. Personal issue olóde yẹn àti ẹ̀pọ̀ gbà tó ń bẹ láyé, ẹ̀mí kan náà ló dà wá pọ̀, ẹ̀sìn kan náà ló sì dà wá pọ̀. Kò sí bó ṣe lè kó rí, ọmọ ìyá wa nú ẹ̀sìn ni. Kí ló ṣe? Àjọ ń kírun ni, àjọ ń lọ hajj ni, àjọ ń yọ sàká ni, àjọ gbà pé la ilaha illallah ni, àjọ gbà nábì gbọ́ ni, àjọ gbà náà gbọ́ ni, àjọ gbà jẹ́nà gbọ́ ni, kádàrá náà àjọ gbà gbọ́ ni. Tábà wá ń ní ìyapa ẹnu níbi àwọn mọ̀sáìlù kọ̀ọ̀kan, ìyẹn ò sọ wá dọ̀tá o, ìyẹn ò sọ wá dọ̀tá o. Àwọn kan pè nọ́mbà mi bá fi sọ̀rọ̀ pé ṣé Labib abẹ́rẹ́ yìí kíní kankan kankan, wọn ní ẹ kí wàá ní. Ó ní ẹ mọ́ lọ múra kí tiyín náà dáa, kí tiyín náà dáa, ẹ mọ́ lọ múra kí tiyín náà dáa, tí ẹ ti dáa, wàláì tí ẹ ti dáa, wàláì tí ẹ ti dáa. Ẹ jẹ́ gbọ́rọ̀ pèrè ní ẹ dákun, ẹ jẹ́ gbọ́rọ̀ yàrá ẹ mú tí yóò ní. Wàláì tí ẹ ti dáa. Tábà ní kan lọ pé ẹni títí ẹ dá wá tí àfáà Lukman yìí ó dáa, wàláì tí ẹ dáa, kò sí lójú ọ̀nà ìyapọ̀ Ọlọ́run. Kò sí lójú ọ̀nà ìyapọ̀ Ọlọ́run, bó tilẹ̀ kó mọ, bó tilẹ̀ Ọlọ́run ló mẹ́ni ẹ o. Ṣùgbọ́n gbogbo àmàrà tá a rí, ó fi hàn pé ní Ọlọ́run ni. Wàláì ó fi hàn pé ní Ọlọ́run ni. Kí lọ́jọ́ orí rẹ̀? Ọmọ kékeré ni náà. Ẹ wo bó ṣe gbẹ́sìn dání, kò kọ́ tí ó bá ṣe òun nítorí ẹ̀sìn. Àmọ́jà torí àwọn àìgbọ́ra ẹni yé àwọn nǹkan kọ̀ọ̀kan, àwọn nǹkan kọ̀ọ̀kan. Ẹ mọ̀jà torí ẹ o, ká máa wá wí ikú, ká máa kọ̀kọ̀ kò dá o. Ẹ rántí pé kò sí bó ṣe lè kó rí, níta bá kọ kalẹ̀ lẹ́yìn ikú tí náà yóò máa wà o. Lẹ́yìn ikú tí náà yóò máa wà o. Èmi ò kí ń ṣàbòsí o. Insọ́ọ̀fù lèmi máa ń ṣe tèmi, bá ṣe rí tí nǹkan lọ, òun náà lèmi máa ń ṣe. Ó dá o. Ẹ jọ̀ọ́ tó tọ́ lọ́hùn, ẹ jọ̀ọ́ tó tọ́ lọ́hùn, afọlọ́hùn bẹ̀yìn. Ẹ jọ̀ọ́ tó tọ́ lọ́hùn, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ wò ó pé kò sẹ́ni náà tí ò ní kú o. Tọ̀ gbogbo ayé nísìnyí, ilẹ̀ ti sùn sí afẹ́ sùn. Ta ló mẹni tó máa jí sáyé ńjọ́ kejì? Sóhun mọ̀ ṣebí òkè sọ̀rọ̀ ẹ Lukman ni kò rẹ́ náà. Ó ń jáde lọ òde ní Ńlọ alukọ ni ibi tọ́lọ́run gan ni tó ń lọ. Kó tó di pé kádàrá pé tọ̀ ẹni tó ń ti mu tí yóò tiẹ̀ ti ń bá wèrè tiẹ̀ káàkiri, ó lọ fún mọ́tò gba ọmọ lọ́mọ. Kádàrá sì ní ó pamọ́, káríyàn bá mọ̀ ni ibi tó bá lọ lé góńgó sí èyí ó yà fún ni. Pẹ̀lú ọmọ mẹ́rin, ọmọ mẹ́rin, èyí tó dàgbà jù nínú àwọn ọmọ rẹ̀, pé ọmọ ọdún 12 àbí 6 náà pè. Ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, ẹ jẹ́ á máa ṣàdúrà fún àfáà yìí, ẹ jẹ́ á máa ṣàdúrà fún àfáà yìí ni o. Kò sẹ́ni tí ò ní kú o, sẹ́ni tí ò ní kú, kẹ́nìkan sì máa fi ṣe yẹ̀yẹ́. Kò sẹ́nìkan tí ẹ lè fẹ́nìkan ṣe yẹ̀yẹ́ bí ọ̀rọ̀ kú ni.